You see, this story is not a sweet one, but let's see if we can pick a thing or two from it. Yorùbá máa ń sọ pé ilé ọlá níyọnu, that is, the rich also cry. Please, for the sake of God, kindly subscribe to ACCORD TV for more tips and information. The estranged wife of our ex-president, that's former president, Chief Olusegun Obasanjo, was disgracefully evicted from her apartment in Asokoro area of Abuja. Story yẹn jẹ́ nǹkan tó sad díẹ̀. Let me read the line of the news to you guys. The landlord of the property located at 30 Jesse Jackson Street in Asokoro had previously issued a 30-day pay or vacate notice, which Taiwo, tó jẹ́ ìyàwó former president, apparently failed to comply with. However, the estranged wife of the former president neither paid the debt nor vacated the apartment until she was ejected by the landlord because it had even expired for years now. This is saddening. This is saddening. But tí nǹkan báyìí bá ṣẹlẹ̀ síyàn, oríṣiríṣi reason ló lè fà. Oríṣiríṣi reason ló lè fà. So but kí ni nǹkan tá a fẹ́ fàyọ ńbẹ̀? Kí la fẹ́ gain níbi story yẹn? Òun ni kókó. Kò sẹ́ni tí nǹkan tó bá kù díẹ̀ fún tí kò lè ṣẹlẹ̀ sí. But please, she is presently finding it hard to pay the house rent at the Asokoro residence. She was disgraced publicly and her properties were thrown outside. So my question now is, ṣé polygamy ò ń ṣe nǹkan tó dáa ni? Is there a big string tó wà attached sí pé èèyàn ń practice polygamy? Is it the system that is bad or the people that are practicing it? Because sometimes à ń rí àwọn tó níyàwó méjì, mẹ́ta, mẹ́rin tó dẹ̀ yẹ pé they don't have problem living together. Even if one or two things comes up and they later see that, okay, breaking up is the best solution, they still find means to communicate and help each other out of difficulties, especially tó bá jẹ́ pé ọmọ wà láàrin wọn. Because kíní yìí ó jẹ́ nǹkan tó fẹ́ máa bàyàn lọ́kàn jẹ́ díẹ̀díẹ̀ kan máa sọ pé ìyàwó ẹni tó ti ṣàárẹ̀ rí, ààrẹ orílẹ̀-èdè, wọ́n disgrace ẹ̀, wọ́n fún ẹrù ẹ̀dá síta. Na wow. But let me read this. Let me read this for a point, or a very good point. In a dramatic exchange of words in 2023, Taiwo accused the former president of being a wicked husband when they were together. Ó dà pé story yẹn fẹ́ máa clear, bí a kò dẹ̀ tún tí clear náà. But what I will do here is, as my people of my community, you know I love you guys. I will like you guys to comment on this video. Let me see your own view àti nǹkan tẹ́ ẹ rò nípa ọ̀rọ̀ yìí. But anyway, mo fẹ́ ka bóyá bí comment mẹ́ta àbí mẹ́rin kan táwọn èèyàn make lábẹ́ write up yẹn. Someone said, "Disrespect a man and he will never support or lift you. It is foolishness challenging a man into submission, hoping he will tap out." Ìyẹn làkọ́kọ́. Let me read another one. "Respect your husband or face the wrath of your ignorance." Another person says so. Then ẹlẹ́kẹta, "Never judge a book by its cover."
Bí a yẹn try láti jẹ́ ká mọ̀ pé a mọ̀ nǹkan tó transpired, nǹkan tá a bá rí níta òun náà la òun la mọ̀. But nevertheless, nǹkan tó bá ti lè méyàn jẹ́ public figure, especially ẹni tó ti jẹ́ olórí orílẹ̀-èdè rí, because I believe yàtọ̀ sí pé bóyá ká tiẹ̀ ní daddy help ìyàwó wọn, ó dà pé ọmọ wà láàrin wọn náà. Please, ó dà pé about bóyá bíi they have two children together. So why is it so, like, the story is not that. Let me read another comment, but this one is kind of funny. Asokoro should have moved to a much cheaper area long ago. So ẹ jẹ́ ká believe pé bí ẹni tún mọ̀ sí dáadáa nípa inú ilé yẹn àbí relationship yẹn àbí nípa bàbá yẹn. But nevertheless, gbogbo tó bá yẹ jẹ́, èmi ò rò pé kò wá òkè, kò ń ṣe sweet story. Thank you very much. I really appreciate for being part of this community. Ẹ ṣé gan. Please don't forget to subscribe to ACCORD TV. God bless you.